Àtẹrẹ TV.
A popular Yoruba comic actor, Kunle Adetokunbo, popularly called Dejo Tunfulu, has died. Fellow thespian Kunle Afod shared the news on his Instagram page on Friday. The president of the Theatre Arts and Motion Pictures Practitioners Association of Nigeria, Bolaji Amusan, known as Mr. Latin, also confirmed his death. He said, "Yes, it is confirmed he died in a hospital this morning, but I am yet to get full details of the incident." The deceased shot into limelight for his role in the movie titled Omoran, featuring the veteran actor Fatai Adetayo. Other film stars like Toyin Abraham and Biodun Okeowo Sofuyi expressed shock over the actor's death. The late actor was rumored to have suffered an unexpected bleeding during the shooting of his current film, but many of his colleagues noted all was well with the actor before his death was announced on Friday.
Pẹ̀lú ẹ̀dùn ọkàn àti ìbànújẹ́ mo fi ń sọ fún yín pé àbúrò mi àtàtà ó fi ayé sílẹ̀ lónìí, which is Kúnlé Tòkunbọ̀ Mákindé, tí gbogbo wa mọ̀ sí Dẹ̀jọ́ Túnfúlù. Lápẹ́ ikú máa ń ní, ó máa ń ní yànyàn, kó máa wo attitude, kó máa wo ẹ̀dá. Mo ti sọ̀rọ̀ ẹ̀dá rí fún a lot of people lónìí. He's been a very nice person. Kò ń jẹ́ ẹni tó lágbájá bí àwa. Kí Dẹ̀jọ́ fi gbogbo ilé ìṣe owó tó bá débẹ̀, tó bá lò nídìí ẹ̀ lẹ́ẹ̀kẹsẹ̀, ó ń jáde nínú ilé yẹn fún ẹni. Dẹ̀jọ́ ti ra mọ́tò lójú mi tí kì í ṣe mẹ́rin, táwọn ọ̀dẹ́ máa gbé tó máa write ẹ̀ up, kò dẹ̀ ní sọ̀rọ̀, ó tún gun machine ẹ̀ ń lọ ilé ẹ̀ nìyẹn. He's been kind to everyone, ó dẹ̀ wà respectful. Èèyàn ni ó ṣáàjú gbogbo àwa yìí lórúkọ. Dẹ̀jọ́ lórúkọ pẹ̀lú àwọn lúkúlúkú èpo kínkín láróńdó kúrò ní pọ́n parí olórí ògùn kò bàbá sì gbédé kó tó kà wá láti káwọn míì tó tún ṣẹ̀ ń dé, káwọn míì tó tún máa dé, káwọn míì tó sì máa dé. It was a great loss pé Dẹ̀jọ́ kú. Ó sì ń yà mí lẹ́nu já torí wọ́n ló sì wà ní location skit kan ní ìjẹta, àwọn míì náà sì di lánàá wáyé tó fi wá di èní.
Wọn adé tí gbogbo ilé mọ̀ sí Yétúndé wù mí. A wá síbí ìbàyí wà tí wá ṣe ẹ̀yẹ ìkẹyìn fún ẹni wa tó já láìsí, Dẹ̀jọ́ Túnfúlù. Torí nígbà tá a gbọ́ láàárọ̀ yìí, ó surprise everybody náà. A kọ́ rò pé bóyá ẹni tó tiẹ̀ kọ́kọ́ pè mí láàárọ̀ kùtùkùtù láàárọ̀ yìí, mo kọ́kọ́ rò pé ó fẹ́ gbé mi ní April Fool ni. Mo dẹ̀ mọ̀ pé mi ò kì í ṣe ẹni tó ń báyọ̀ dápara gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn. Wọ́n á ní, "Ah, màmá, ẹ stop, ẹ ṣe fẹ́ gbé mi ní April Fool ní April Fool." Òun bá ń ṣe gbogbo ra nìyẹn ni. A ní kó lọ wo orí Facebook wa, a rí pé wọ́n sọ pé Dẹ̀jọ́ kú. Ah, ṣé lóòótọ́ màmá? Lèmi náà ṣe lọ wò ó nìyẹn tí mo rí. Mo wá sáré pé Madam Ṣajẹ, ìyẹn náà ti jẹ́ kó ń confirm. Mo pe Rémi, Rémi ní lóòótọ́ ní hospital, General Hospital Ìkòròdú làwọn wà yìí.